Ṣé rí omi àgbọn yẹn? Ibẹ̀ ni mo sọ pé ó ní àwọn àṣírí kan. Wọ́n á ní pé kí obìnrin yẹn ó fi omi àgbọn yẹn kó fi tábà. Títí yẹn ń sìn. Tó bá ti fi omi yẹn tábà, á wá fi gbo ewé ọ̀mísìnmísìn. Á wá mix ẹ̀.
Ìtàbà rẹ̀ ń kò ní jẹ́ kómi yẹn ó waste.
Kò jẹ́ kó waste.
Yóò tẹ̀ nǹkan kan sálẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àtẹ̀ sálẹ̀, àwa gba omi sẹ́ ẹ̀, àtẹ̀ kiri ẹ̀ síbẹ̀.
Bí bóòlù.
Tó bá lò bẹ́ẹ̀ pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ayé á nífẹ̀ẹ́.
Tó bá ti wá fi omi tó fi tábà yẹn gbo ewé ọ̀mísìnmísìn ńkọ́?
Ẹ á fi perfume yẹn, á fi mix ẹ̀ pọ̀, á wà dá sí perfume yẹn, á máa fi para. Títí ẹsẹ̀ àfi ọkùnrin tí ò bá tó dábẹ́ obìnrin jáde ni ò ní nífẹ̀ẹ́. Tí obìnrin bá ń rọbí tó yẹ pé ah, bóyá ń rọbí yẹn, wọn á ní ó nira fún, wọ́n ṣe kíní kan fún, kò lè ṣe kíní kan. A ní ewé kan tó pè ní pé ewé abíwẹ́rẹ́. A ní ewé tó pè ní ewé sòbùdíwò. Ṣé rí ewé abíwẹ́rẹ́ àti ewé sòbùdíwò, ẹ wọ́n máa lọ méjèèjì papọ̀ pẹ̀lú àtàrí méje. Wọ́n á lọ pẹ̀lú àtàrí méje, wọ́n á mú ìgbẹ́ àgùntàn, wọ́n á lọ pẹ̀lú ẹ̀, wọ́n wá pò mọ́ ọṣẹ, wọ́n á ní kó bẹ̀rẹ̀ fọ ẹsẹ̀ òsì. Tó bá fi fọ ẹsẹ̀ òsì, wẹ́rẹ́ ló máa bímọ yẹn. Ṣé rí abo ìbẹ́pẹ, tí ẹ bá ní àìsàn ulcer, wọ́n wá wá Ẹgbẹ́ inú, wọ́n wá mú èso ìbẹ́pẹ yẹn tó ti pọ́n, wọ́n máa wá lọ̀ pátá.
Ọgbẹ́ inú.
Tó bá ti wá lọ̀ dáadáa, wọ́n máa wá fún un. Tó bá ti wá fún un, wọ́n wá mísẹ̀ pẹ̀lú oyin.
Ṣé wọ́n á lọ pẹ̀lú hóró inú ẹ̀ ni àbí wọ́n da hóró inú
Pẹ̀lú everything, pẹ̀lú ẹ̀ náà máa ṣe pé àti hóró inú ẹ̀. Wọ́n máa ti wá sọ, wọ́n máa fún un. Tó bá ti wá fún un, wọ́n máa mísẹ̀ pẹ̀lú oyin díẹ̀, kọ́ àìkó oyin yẹn pọ̀ jù. Ẹnikẹ́ni yẹn ó lò ó. Ibi tó ń ṣe kinní sí ni pé èyí tó máa lò lénìí náà máa ṣe lénìí. Tó bá dọ̀rọ̀ tó bá fẹ́ ṣe mí lọ́la, òun náà máa tún ṣe mí lọ́la ni. Tòòjọ́ ni. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa jiná ọ́sà yẹn. Tá a bá lọ wá àtàrí.
Àtàrí.
Àtàrí tó pọ̀ tó ti jẹ́ tó ti yọ kúrò, tó pọ̀ bí ike kan.
Àwọn hóró hóró inú àtàrí yẹn.
Yẹn, tó pọ̀ dáadáa. Èèyàn tó wá wá àlùbọ́sà ayù, èèyàn tó wá wá ìyèré. Tó bá ti wá wá ìyèré, a máa wá kànáfùrù pẹ̀lú ẹ̀. A máa wá lọ papọ̀, a máa fi álọ̀mù dúdú díẹ̀ sí i. Tó bá ti wá lọ papọ̀ báyẹn, a máa dà sínú hot, a ní kí èèyàn máa lò. Tí ìgbóná bá ń jà àbí tí àìsàn àjòjì kan bá ń jà, nígbà Ebola a lò, àwọn èèyàn dúpẹ́ lórí ẹ̀. Nígbà tí corona náà dé, tí a bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, ó gbóná lẹ́nu o, ó dẹ̀ gbóná lọ́kàn, ṣùgbọ́n á jẹ́ kí èèyàn ní agbára ní ara, immunity, láti fight àwọn àìsàn yẹn. Tí èèyàn bá ti wá ewé làálì yìí, tó bá gún dáadáa, mo mú dání, size mú dání, ìtàkùn èèyàn ní ibà, kó wá gún dáadáa, kó lọ. Tó bá ti wá lọ kúná, kó wá mú omi àgbọn. Àgbọn ni mo mú lọ́wọ́ yìí. Kó omi àgbọn yìí, tó bá lè torí eléyìí, kó tó bí abí mẹ́rin, kó mi yẹn pọ̀ dáadáa, kó fi gbó. Tó bá gbó dáadáa, kó ń tọ̀ máa mú díẹ̀ díẹ̀, díẹ̀ láàárọ̀, díẹ̀ lọ́sàn-án, díẹ̀ lálẹ́. Ìgbà kan lọ ní pé oògùn Yorùbá ò ní ìwọ̀n, ó níwọ̀n. Short cup kékeré láàárọ̀, kékeré lọ́sàn-án, kékeré lálẹ́. Tó bẹ̀ sí tó wá fi mú fún ọjọ́ 3, nǹkan tó ń jẹ́ ibà àbí typhoid yẹn máa lọ pátá.
Pẹ̀lú omi àgbọn.
Pẹ̀lú omi àgbọn àti ewé làálì nìkan. Ewé ìbẹ́pẹ yìí bó ṣe wà yìí, ó pé oríṣi méjì. Ewé ìbẹ́pẹ míì wà tó yẹ pé wọ́n ní abo ìbẹ́pẹ àti akọ ìbẹ́pẹ, but ewé akọ ìbẹ́pẹ tí mo mú lọ́wọ́ yìí, méjèèjì kò sí yàtọ̀ láàrin méjèèjì. Àfi ibi tí a débi igi ẹ̀ lẹ́ máa rí pé ìkan ò so ọmọ, ìkejì ó so ọmọ. Èyí tí ò so ọmọ yẹn lẹ máa wá, ẹ máa já bí mo ṣe wà yìí, èèyàn wá já, á wá lọ wá ẹmu ògùrọ̀. Ẹmu ògùrọ̀, wọ́n á fi po, wọ́n á fi gbó. Tó máa gbó dáadáa, wọ́n á wá sẹ́, wọ́n á wá mú. Tí èèyàn bá lè máa mú tumbler ẹ̀kan láàárọ̀, tumbler ẹ̀kan lálẹ́, tó bá ní àìsàn ibà, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run á wà dáadáa. Ó ń tọ̀ wọ́n á ní àlàáfíà.
Yorùbá Gidi TV.
Ẹ tún kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé ń bi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Lónìí, a tún máa ṣàmúlò ewé àtegbò, ewé egbò, egbò ewé ó yí wa ká. Bàbá Aládò tiẹ̀ tún ti kọ́ àwọn kan síwájú mi ń bí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò, Bàbá Aládò.
Ah, mo kí yín olótùú.
Ẹ ṣeun.
Ẹ kú ọjọ́ 3.
Àdúpẹ́.
Àdúrà wa ó gbà o, a ò ní fi àìsàn ló gbà.
Àmín o.
Ẹ dẹ̀ ṣe, ẹ kú gbogbo gbà yín, ẹ kú oore tẹ̀sí fọmọ aráyé, torí pé tó máa ń ṣe ìwádìí káàkiri, ìwádìí káàkiri láti ran àwọn èèyàn lọ́wọ́, iṣẹ́ Ọlọ́run bá ló ń ṣe. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá adó tì yín o, Ọlọ́run bá aṣọ yín o, ọwọ́ àwọn ọ̀tá ò ní ká yín o.
Àmín.
Mo kí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé náà, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Sharafadeen Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá.
Tá a wà nílùú Abẹ́òkúta. Ewé àti egbò òun là á mú ní òkúnkúndùn. A dẹ̀ ń jí ní òwúrọ̀, à ń sùn lálẹ́ lórí ẹ̀ láti máa kọ́ kí ni ọ̀nà àbáyọ, kí ni ìwúlò ewé tí yóò máa fi ṣiṣẹ́ fún àwọn èèyàn tá a fi lè kúrò nínú fèníkú fọ́nàdìde àti láti máa ná owó dànù lórí ìtọ́jú ara. Òun náà la ṣe jókòó tì pẹ̀lú gbọ́dọ̀ àdúrà gbogbo wa gbà ọ́.
Ẹ kú iṣẹ́. Mo ti rí àwọn tí ń ṣiṣẹ́ látàárọ̀. Èpo ẹ̀gẹ́ là ń wò yìí tó tún ti bẹ sílẹ̀ yìí, pákínù.
Bẹ́ẹ̀ni. Ṣe rí èpo ẹ̀gẹ́ tẹ̀ ń wò yẹn, àkọ́kọ́ oúnjẹ ni, ara egbò, ewé àti egbò tọ́lọ́run dá fún wa ni. Yàtọ̀ sí pé Ní ẹ̀gẹ́.
Ní ẹ̀gẹ́.
Ara ewé àti ewé ẹ̀, ewé pákí, ẹ̀gẹ́ òun ni gbòǹgbò díẹ̀. Èyí tí ẹ wá ń wò yìí, n tí àwa fi ń ṣe nílé iṣẹ́ wa, a fi ń ṣe àwọn oògùn kan ni. Tí a bá ti wú tán báyẹn, tá a bá ti wú, ẹ rí i pé ó ní kíkan kan tó pé alkaline, èyí tó kan nínú ẹ̀ yẹn, a fi ń ṣe àwọn oògùn ni. Èyí tó bá kù tó jẹ́ bí ṣáàfù ẹ̀ la máa fi ṣe gàrí, à fún wọn ní gàrí nìyẹn, a bá ń fún wọn ni. Ṣùgbọ́n tá a bá ti yọ omi tá a fẹ́ lò yẹn, ó ní àwọn oògùn tá a fi ń ṣe, àgàgà níbi àwọn oògùn àìsàn jẹjẹrẹ tó pẹ̀lú ohun tá a máa fi ń ṣe. So oògùn táyé àṣẹ lọ lórí ẹ̀ nìyẹn.
Àìsàn cancer.
Bẹ́ẹ̀ ni.
Lára àwọn nǹkan tí èèyàn lè fi kojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun náà ni àwọn acid.
Lára gbàgùdá.
Bẹ́ẹ̀ ni.
Lára ẹ̀gẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn omi kan wà lára ẹ̀ tó wúlò láti fi kojú àìsàn cancer.
Ẹ rí i pé omi yẹn, tí èèyàn bá ń jẹ́ ẹni tó máa ń sin ẹran, tó bá mú ẹ̀gẹ́, tó bá kó máa lọ bẹ́ẹ̀, tó máa fún omi ẹ̀yìn ẹ̀gẹ́ òòjọ́, tó máa fún omi, tó máa fún ẹran jẹ, ẹran máa ń kú. Ìyẹn lè fi rí pé tó máa fẹ́ fún ẹran ní ẹ̀gẹ́ jẹ, ewé yẹn láti gbẹ díẹ̀, bí ó ti ẹ̀gbẹ́ púpọ̀. Bọ́ tó bá mu omi tí bí yẹn, ó láti kú. Ẹ rí i pé àyíká àwọn òyìnbó ṣe tó ń ṣe chemotherapy nípa cancer, láti pa cancer, téèyàn bá lò tán, ìdààmú tó máa ń gbé bára wọn ṣe kéré. Bẹ́ẹ̀ náà ni acid tó wà nínú ẹ̀gẹ́ òòjọ́, tá a bá ti fún tán, tá a bá ti fún kíní yẹn, tá a mix ẹ̀ mọ́, tá a máa mix ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ máa fi ń ṣe oògùn yẹn, á pa oró àwọn nǹkan yẹn. So pẹ̀lú gbọ́dọ̀ náà bá a ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ọlọ́run fún wa ní ẹ̀bùn púpọ̀ nípa ewé àti egbò nílẹ̀ Áfíríkà. Nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center, a dúró nípa ṣíṣe ìwádìí, wíwá ìmọ̀ nípa pé ọ̀nà wo la máa gbà tí ewé àti egbò tó fi kájú gbogbo tó wà nílẹ̀ yìí. Ẹ wà tí kòrò COVID dé, púpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní a ṣe oògùn jáde, màá dẹ̀ fún àwọn èèyàn lénìí. Tí èèyàn bá kojú àwọn àìsàn tó yẹ pé ó wọ ara, tó jẹ́ àwọn àìsàn òjòjì, bí tí wọ́n pé ìgbóná dé o nígbà kan, wọ́n á ní ìgbóná ló ń jà, bàbá ló ń jà, nígbà ló ń jà, àwọn àìsàn tí a ò mójú ẹ̀ ní.
Àwọn àìsàn àjèjì.
Àjèjì.
Tí wọn ò rírú ẹ̀ rí.
tí wọn ò Rírú ẹ̀ rí. Nígbà tí COVID dé, a ṣe àwọn oògùn táwọn ẹ̀dẹ̀ ń lò, wọ́n dẹ̀ dúpẹ́ lórí ẹ̀ nílé iṣẹ́ wa yìí. Kí ni àwọn oògùn yẹn náà? Ni pé tá a bá lọ wá àtàrí.
Àtàrí.
Àtàrí tó pọ̀, tó ti tí ó jẹ́ tó ti yọ kúrò, tó pọ̀ bíi ike kan.
Àwọn hóró hóró inú àtàrí yẹn.
àtàrí Tó pọ̀ dáadáa. Èèyàn tó wá wá àlùbọ́sà ayù, èèyàn tó wá wá ìyèré. Tó bá ti wá wá ìyèré, a máa wá kànáfùrù pẹ̀lú ẹ̀. A máa wá lọ papọ̀, a máa fi álọ̀mù dúdú díẹ̀ sí i. Tó bá ti wá lọ papọ̀ báyẹn, a máa dà sínú hot, a ní kí èèyàn máa lò ó. Tí ìgbóná bá ń jà àbí tí àìsàn àjòjì kan bá ń jà, nígbà Ebola a lò, àwọn èèyàn dúpẹ́ lórí ẹ̀. Nígbà tí corona náà dé, tí a bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, ó gbóná lẹ́nu o, ó dẹ̀ gbóná lọ́kàn, ṣùgbọ́n á jẹ́ kí èèyàn ní agbára ní ara, immunity, láti fight àwọn àìsàn yẹn. So nǹkan wà nínú ewé àti egbò eléyìí káwọn èèyàn kọ kalẹ̀: àtàrí agolo kan, ìyèré agolo kan, ìyẹn agolo mílìkì kan. Bẹ́ẹ̀ náà ni kànáfùrù àti àlùbọ́sà ayù àti kọ́hún dúdú, ìyẹn kọ́hún álọ́mù dúdú.
Álọ́mù dúdú.
Álọ́mù dúdú náà wọ́n pè é, ó dàbí álọ́mù gangan bọ̀ tó bá ní blue yellow colour báyìí. Àwọn á fi díẹ̀ Ẹ dúdú ni.
Álọ́mù dúdú.
Àá fi sínú, àwa lọ papọ̀.
Àwọn fi kínkínní sí.
Kínkínní ẹ, àwa dà sínú ògógóró, ìyẹn hot, kí èèyàn máa mọ ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, kò ní ṣàgbákò àwọn àìsàn yẹn.
Ìyẹn ni tí ò bá ní àìsàn kidney nù.
Tí ò bá ní àìsàn no, ẹ wò kí ṣe rí àìsàn kidney, èèyàn ní àìsàn, à ń sọ nípa àìsàn tútù, oògùn tó tún le jù bẹ́ẹ̀ lọ. Àní Ebola dé, ó bẹ̀rẹ̀ sí dààmú èèyàn kókó láti lè fẹ́ ẹkọ sẹ́ni tó mú báyìí, ara ẹ̀ máa immune system tó wà lára ẹ̀ yẹn, ó máa nágbára kíákíá, á fight nǹkan yẹn. Ṣé ọmọ tí ń sìn á dìde lẹ́ẹ̀kan náà, á fight nǹkan yẹn, á ṣe bẹ́ẹ̀ ń gbà yẹn. Ara nǹkan tó jẹ́ pé àǹfààní fún àwọn tó ń gbọ́ wa lásìkò yìí nìyẹn. Then lẹ́ẹ̀kejì, à ń tún sọ nípa ewé kan tí a fẹ́ sọ ń sìn, òun náà ni ewé làálì. Lẹ́nìí a fẹ́ kọ́ra ní ẹ̀kọ́ nípa oògùn ibà, nípa typhoid.
Àbí oògùn ibà. Tó bá ní ibà, àwọn tó wà ń lo òyìnbó wá ní ibà ò kì í ṣà wọ́n nítorí pé ẹ̀fọ́ kì í jẹ wọ́n, whereas ibà dẹ̀ máa ń ṣe wọ́n.
Wọn ò fura ni.
Wọn ò fura ni, wọn ò mọ̀ pé kíní ni. Tígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe wọ́n, wá ní àwọn ní typhoid ni. Nígbà tí pé èèyàn bẹ̀rẹ̀ sí ní gbóná, ó ń gbóná, òtútù dẹ̀ mú ṣe pé ah, òtútù kí ló mú tó mú tó àyípadà ń gbóná kó máa tutù. Ìtumọ̀ ẹ̀ ní pé inú ẹ̀ tutù, ara ẹ̀ gbóná síta. Ṣé ti yẹn ń sìn? Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So àbí àwọn adigbó kàn déédéé rẹ̀ ń ó ṣiṣẹ́ níwọ̀nba, ó ti rẹ̀, òtútù bẹ̀rẹ̀ sí ní mú, orí bẹ̀rẹ̀ sí ní fọ́. Ṣé ẹ rí àìsàn ibà tó ń ṣe wá ní Nàìjíríà yìí, ẹ̀fọn ló máa sábà jẹ wá. Ṣùgbọ́n èyí tó ń ṣe àwọn tó wà nílé tọ̀hún yẹn, tó bá ti stress ara wọn, á bẹ̀rẹ̀ sí máa pa ara wíwó, òun ní orí fífọ́, ara ń wó òun, àbí òtútù mú un láti inú. Ẹ wo ewé tí mo mú dání, wọ́n pè ní ewé làálì. Ewé làálì yìí, àwọn obìnrin máa ń lò láti lè fi ṣe làálì tó fi ń kọ sí ọwọ́, tó fi ń ṣe pattern sọ́wọ́. But fún àìsàn ibà, òun la fẹ́ kọ́ra wa lénìí. Tí èèyàn bá ti wá ewé làálì yìí, tó bá gùn dáadáa, mo mú dání, size mú dání, tó pé ọ̀rìn ibà, kó wá gùn dáadáa, kó lọ. Tó bá ti wá lọ kúná, kó wá mú omi àgbọn. Àgbọn ni mo mú lọ́wọ́ yìí. Kó omi àgbọn yìí tó wá lè torí eléyìí, kó tó bí abí mẹ́rin, kó mi yẹn pọ̀ dáadáa, kó fi gbó. Tó bá gbó dáadáa, kó ń tọ̀ máa mú díẹ̀ díẹ̀, díẹ̀ láàárọ̀, díẹ̀ lọ́sàn-án, díẹ̀ lálẹ́. Ìgbà kan lọ ní pé oògùn Yorùbá ò ní ìwọ̀n, ó níwọ̀n. Short cup kékeré láàárọ̀, kékeré lọ́sàn-án, kékeré lálẹ́. Tó bẹ̀ sí tó máa fi mú fún ọjọ́ 3, nǹkan tó ń jẹ́ ibà àbí typhoid yẹn máa lọ pátá.
Pẹ̀lú omi àgbọn.
Pẹ̀lú omi àgbọn àti ewé làálì nìkan. Ewé làálì nìkan. Eléyìí jẹ́ àkọ́kọ́ fún oògùn ibà tí ó dájú. Ní ẹlẹ́ẹ̀kejì, èyí tí mo mú dání yìí, ewé papaya leaf ni, ewé ìbẹ́pẹ. Ewé ìbẹ́pẹ yìí bó ṣe wà yìí, ó pé oríṣi méjì. Ewé ìbẹ́pẹ míì wà tó yẹ pé wọ́n ní abo ìbẹ́pẹ àti akọ ìbẹ́pẹ. But ewé akọ ìbẹ́pẹ tí mo mú lọ́wọ́ yìí, méjèèjì kò sí yàtọ̀ láàrin méjèèjì. Àfi ibi tí a débi igi ẹ̀ lẹ́ máa rí pé ìkan ò so ọmọ, ìkejì ó so ọmọ. Èyí tí ò so ọmọ yẹn lẹ máa wá, ẹ máa já bí mo ṣe wà yìí, èèyàn wá já, á wá lọ wá ẹmu ògùrọ̀. Ẹmu ògùrọ̀, wọ́n á fi po, wọ́n á fi gbó. Tó máa gbó dáadáa, wọ́n á wá sẹ́, wọ́n á wá mú. Tí èèyàn bá lè máa mú tumbler ẹ̀kan láàárọ̀, tumbler ẹ̀kan lálẹ́, tó bá ní àìsàn ibà, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á wà dáadáa. Ó ń tọ̀ wọ́n á ní àlàáfíà. Ìyẹn papaya leaf tá a mú dání, tá a pè ní ewé ìbẹ́pẹ.
Akọ ìbẹ́pẹ.
Akọ ìbẹ́pẹ. Ṣé wàá rí ewé akọ ìbẹ́pẹ yìí náà, ó tún wá ní àǹfààní, ìyẹn abo ẹ̀, because gbogbo tọ́lọ́run dá fún wa láyé ló wúlò fún wa. Ṣé rí abo ìbẹ́pẹ, tí èèyàn bá ní àìsàn ulcer, wọ́n wá wá Ẹgbẹ́ inú, wọ́n wá mú èso ìbẹ́pẹ yẹn tó ti pọ́n, wọ́n máa wá lọ̀ pátá.
ọgbẹ́ inú.
Tó bá ti wá lọ̀ dáadáa, wọ́n máa wá fún un. Tó bá ti wá fún un, wọ́n wá mix ẹ̀ pẹ̀lú oyin.
Ṣé wọ́n á lọ pẹ̀lú hóró inú ẹ̀ ni àbí wọ́n dá hóró inú
Pẹ̀lú everything, pẹ̀lú ẹ̀ náà máa ṣe pé àti hóró inú ẹ̀. Wọ́n máa ti wá sọ, wọ́n máa fún un. Tó bá ti wá fún un, wọ́n máa mix ẹ̀ pẹ̀lú oyin díẹ̀, kọ́ àìkó oyin yẹn pọ̀ jù. Ẹnikẹ́ni yẹn ó lò ó. Ibi tó ń ṣe kinní sí ni pé èyí tó máa lò lénìí náà máa ṣe lénìí. Tó bá dọ̀tà tó bá fẹ́ ṣe mí lọ́la, òun náà máa tún ṣe mí lọ́la ni. Tòòjọ́ ni. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa jiná ulcer yẹn. Ṣùgbọ́n fẹ́ ká lọ mọ̀ pé ulcer tá à ń sọ yìí, oríṣi méjì ni o. Àwọn kan àti pé acid influx, acid ni ó ń wá sẹ́nu wọn. Ìyẹn ni kí ló ń porúkọ yẹn tó máa hard, tó máa ń hard lórí oúnjẹ tá à ń jẹ. Ẹgbẹ́ nínú wa yẹn sìn, acid wà ń bẹ̀.
Oh, gastric.
Gastric acid yẹn ni wọ́n sọ. Gastric acid yẹn, òun ló máa hard lórí oúnjẹ tá à ń jẹ. Tá a bá jẹun tán, òun ló máa lọ. Àwọn oúnjẹ kan wà tó pé ẹnu wa yẹn náà wí digest. Bá ṣe ń jẹun báyìí sẹ́nu báyìí, irú tí yẹn máa mu ògì àtẹnu ti gbé ń ṣe kínní. Tó bá èmi wà tó pé tó bá dénú ni, èmi tó bá dé small intestine ni.
Lò lọ nú, ó ṣẹ̀ṣẹ̀ lọ.
Ló ṣẹ̀ máa lọ. Bó tó wá ń tẹ́ pé tó wà ní ta pé ní gastric acid tó wà nínú yẹn, tó bá ti wá di púpọ̀, ó máa padà sẹ́nu. Tó bá ń padà sẹ́nu, á máa tàyàn láyà. Ulcer kan nìyẹn. Then another ulcer míì ni pé èèyàn máa nínú èèyàn, àwọn egbò máa wà níbẹ̀, bí àwọn egbò kéékèèké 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 tó máa ń wá as a result pé bóyá èèyàn ò jẹun dáadáa ni, àbí èèyàn ní àwọn àárẹ̀ míì lára ni. So tí ẹ bá wá ní ulcer tó jẹ́ pé tó ní egbò nínú yẹn, kó lo ewé ìbẹ́pẹ àbí kó lo èso ìbẹ́pẹ tó ti pọ́n, kó wá fi oyin díẹ̀ sí, èyí tó máa lò lóòjọ́, òun nìyẹn. Then èyí tó wá jẹ́ èkejì tá a fẹ́ kọ́ àwọn èèyàn wa, òun náà ni ti gastric ulcer yẹn. Tí ẹ máa ní gastric ulcer, ẹ rí i pé n ta a mọ̀ ní pé Kíní yẹn o, ó máa ń ṣiṣẹ́ lórí oúnjẹ ni. Tó kó máa ń ṣiṣẹ́ lórí oúnjẹ, nǹkan tí èèyàn máa ṣe ni pé oúnjẹ tí èèyàn bá ń jẹ ní dáadáa púpọ̀ ṣe kí wọ́n pé for instance, èèyàn máa ń jẹ ẹ̀bà ńsìn, wọ́n wá mú ẹ̀bà yẹn, wọ́n wá ṣe, á wá wà watery dáadáa. Tó bá wà watery dáadáa, ẹni yẹn á máa mú pẹ̀lú ògì àgbàdo tá a ṣe ní ológì, wọ́n á mix ẹ̀ mọ́ ògì yẹn, á máa mú. Acid tó wà nínú ẹ̀ yẹn, ó máa reduce, ó máa reduce, nítorí pé ó máa act lórí kíní yẹn dáadáa. Ìyẹn jẹ́ oògùn tá a kọ́ra wa nípa acid, nípa ulcer.
Ulcer.
Then ẹlẹ́ẹ̀kẹta tí a tó wá mú wá, òun náà ni egbò mádùmárò. Ẹ wo egbò mádùmárò yìí, òun náà ṣiṣẹ́ fún ibà. But a fẹ́ lò ó fún ibà, èèyàn máa lò ó pẹ̀lú omi dùn àti kọ́hún díẹ̀. Ó ṣiṣẹ́ fún ibà fún àti kọ́hún díẹ̀ lè máa fi lò ó. Egbò mádùmárò, òun ni egbò tá a mú wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dàbọ̀ iṣẹ́ tó wá ń ṣe pọ̀ yàtọ̀ sí yẹn, ṣùgbọ́n ilé ìnira kò fẹ́ sọ nípa pé bí èèyàn ṣe máa lò ó fún ibà nìkan ni. Tí ẹ bá ti wá sè é bẹ́ẹ̀ yẹn, á máa mú lé alẹ́, kò lè dàrẹ́ láàmú. Èèyàn máa mú fún kọ́hún díẹ̀ àti
Omi dùn ni a fi sè é.
A tún wá ní ìyèrè ni mo sọ ń pa ìyèrè lẹ́ẹ̀kan wípé tí a fẹ́ nípa tí a fa corona, wípé bóyá pé èèyàn ní àìsàn ìgbóná àbí olóde, tí a bá ti mú èso ìyèrè, ẹ rí pé ìyèrè wọ́n fi ń ṣe pepper soup.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́. Ó ní òórùn tó dáa.
Òórùn ẹ̀ náà dẹ̀ dùn.
Ó ní wọ́n fi ń ṣe pepper soup.
Ṣé èèyàn lè sọ ẹnu báyìí?
Ẹ̀hẹ́, ó dẹ̀ wọ́n ń pè ní black pepper.
Ṣé wọ́n lè jẹ́ láì sè?
Èèyàn lè jẹ́. Black pepper náà wọ́n ń pè.
Ó máa ta lẹ́nu.
Ó ta wẹ́rẹ́wẹ́rẹ́. Black pepper lélẹ̀. Ṣé rí black pepper yìí, ó dáa láti lè jẹ́ kí ó fúnyàn ní immunity against àwọn àìsàn. Òun Atare àti garlic.
Ó ta o. Bí atare ló ṣe rí lẹ́nu.
Bí atare ló ṣe lẹ́nu, black pepper ni àti garlic. Èèyàn máa mú mẹ́ẹ̀ta yẹn, èèyàn á lọ̀, á dà pẹ̀lú alum dúdú díẹ̀, wọ́n á dà sínú omi ọtí tó bá gbóná. Ṣé ní gbogbo tá a sọ lé nìyí tó jẹ́ oògùn fún ibà yìí, prevention ló wá jẹ́ fún àìsàn kan. Ṣé mọ̀ pé tí èèyàn bá ní hepatitis, hepatitis yẹn ó máa ń affect liver ni, ìyẹn ẹ̀dọ̀. Àwọn oògùn tá a ṣe kalẹ̀ yìí tó jẹ́ pé ó ń cure ibà, ó ń cure ẹni, kò pé ó manage ẹ̀, ó máa cure ibà. Tó bá wá cure ibà, ó tún máa wá ń jẹ́ prevention àbí n tó máa safeguard ẹ̀ kí wọ́n bá ní hepatitis B. Lórí research tá a ṣe, ó ní pé tí èèyàn bá ní ibà, tí àbí ẹ̀fọn jẹ̀yàn kò wá níbà, ọlá wípé ẹ̀dọ̀ ẹ̀ ó ń fight against kìíní yẹn ni. So ti yé sìn, tí wàá dé pé ẹ̀dọ̀ yẹn ń fight against kìíní yẹn, ó wá fight sí, ó ti wá rẹ̀ yẹn, wá padà wá ní ibà, ó wá lóògùn ibà, ó cure ibà yẹn. Kí ni kìíní yẹn ṣe? Ohun tó ṣe ni pé ó fún ẹ̀dọ̀ yẹn ní agbára láti fight ibà ni. So ohun tó wá fún ẹ̀dọ̀ ní agbára láti fight ibà, tá a bá wá lò ó fún ẹni tó bá wá pé ah,
Tó ti fẹ́ máa rí symptoms.
Symptom hepatitis yẹn, ó máa safeguard ẹni yẹn tí ò ní lè fi rí àìsàn yẹn.
àmì àìsàn Hepatitis.
So a ti ṣiṣẹ́ lórí ẹ̀, a lò fáwọn èèyàn. Kí ni àwọn tá a lò fún yín pé àwọn kan àti pé ọkọ ní hepatitis, bó ṣe test, wọn á lọ test ìyàwó ẹ̀ pé ah, ìyàwó ẹ̀ ò tí ì ní o, bọ̀ tó bá pẹ́ tí wọ́n jọ ń súnmọ́ra dáadáa, á padà ní o, lọ máa lo kíní ọ̀dẹ̀ tó yẹ kọ́ra wọn lẹ̀ ṣàmì tí yé sìn, bọ̀ tó ti ń rí traces ẹ̀ lára ẹ̀, kò tí ì hàn púpọ̀.
Á ní o.
Ń tá a fi cure ibà yẹn, wo la fi boost ẹ̀dọ̀ ẹ̀, liver ẹ̀, tó fi wà ókè débi pé kò padà ní. Àdàrà fún lọ́kọ ní ti pé ìta ti ṣe kalẹ̀ la fi ń tọ́jú ọkọ, tá a pè ní organic organ. Ẹ wo organic organ yẹn, òun máa ń cure hepatitis B ni, tó dẹ̀ yẹ pé àwọn èèyàn tó ti lò ó, tí wọ́n ti lò ó, wọ́n ready láti jẹ́ witness for anybody. So kí ló wá fà tá a bá súnmọ́ ewé àtegbò? Nítorí pé àìmọye owó tó pọ̀ làwọn èèyàn ń ná lórí ipa afẹ́ tọ́jú ara, afẹ́ tọ́jú ara. But ewé àtegbò, wọ́n máa ní pé àwọn ò tí ì rí ẹni tí ó ní àmọ̀dájú lórí ẹ̀, àwọn ò tí ì rí ẹni tó ti ṣe research lórí ẹ̀, wọn ò tí ì rí ẹni tó kọ́ṣẹ́ gbayè lórí ẹ̀. Àwa gbá ní àwọn ò tí ì rí ẹni tó lò ó tó lè fún ọ jẹ́ living witness. So nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center, a ti rí àwọn living witnesses káàkiri tí wọ́n lè dúró kó tó lè ṣe testimony lórí pé oògùn yẹn lọ lò, àwa ti lò ó. Tó pé iṣẹ́ tá à ń ṣe tí ò ṣe 40 something years mọ́, ẹ rí i pé ọjọ́ òkèrè.
Bẹ́ẹ̀ni.
So wọ́n tó bá rí kùdìẹ̀ kùdìẹ̀ ní ara, mo fún wa nímọ̀ràn pé a gbìyànjú, ẹ jẹ́ ká lo ewé àti egbò. Ewé àti egbò yìí, òun lọ́lọ́run dá fún wa láti máa fi tọ́jú ẹ̀. Tó bá ń ṣe púpọ̀ àwọn èèyàn tó pé wọ́n wá ní àárẹ̀ tí ò gbọ́mọ ni pé ẹlòmíì àkọ́kọ́ máa bọ́ ẹ̀ pa, A máa ṣe self medication.
Kò ní fẹ́ sọ̀rọ̀ síta.
Kò ní sọ̀rọ̀ síta, a máa tijú. Ẹ yọjú sí iléeṣẹ́ Bàbá Aládò, ká fúnra ní ìmọ̀ràn nípa ewé àti egbò, ká fúnra nímọ̀ràn ewé tá a lè lò tí a fi ní rí ìdààmú. Ṣé nípa ìta sọ yìí, ewé nípa ibà nìyẹn.
Tẹ́ ẹ sì sọ wípé béèyàn bá ń lò ó, yóò dáàbò bò yàn kúrò lọ́wọ́ àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, Hepatitis B.
Jẹ̀dọ̀jẹ̀dọ̀. Hepatitis B.
Kí làwọn àmì pé àìsàn yẹn ń bọ̀? Bẹ́ẹ̀ nìkan bá ti fẹ́ ní àìsàn náà, báwo ni ó ṣe mọ̀ pé àìsàn tí ń bọ̀ rèé?
Ẹ ṣe rí, àkọ́kọ́, ẹ rí i pé ní ọ̀dọ̀ wa ń bí, a kì í sábà lọ ṣe test.
Ní Nàìjíríà.
Ní Nàìjíríà wa yìí o, a kì í sábà lọ ṣe test. Tí nǹkan ìbá sì gbé wa ṣubú, tó wá ní pé à ń tó ṣe yìí, nǹkan báyìí ni àkọ́kọ́ àbí tí àwọn akọ́rí ni pé tó bá kọ́ lọ ṣe test, tó wá sọ pé test tó ṣe yìí o, wọ́n ní nǹkan báyìí lára ẹ̀. Bẹ́ẹ̀ lórí ní hypertension, ó ní àwọn àìsàn mi tí ò kì í pariwo síta, tó pé tó bá fẹ́ pààyàn lọ́wọ́ tó sọ lọ́wọ́ tó pariwo, ara ẹ̀ ní hepatitis B wà. Tí o bá ti lọ ṣe test, ẹlòmíì ò ní mú adé wà normal. Bó tó wá pọ̀ tó wá wọra tán, ní tí ẹ̀ máa rí náà ni pé ẹyin ojú ẹ̀ máa change. Ojú ẹ̀ láàkọ́kọ́ nìyẹn, òun fún ẹ̀ á máa weak. Tó bá tẹ̀lé sí ní weak, á máa ní ibà tá à ń sọ yẹn, á máa ní ibà Lénìí, á tún ní lọ́la.
Léraléra.
Tó bá treat ibà ní àmúṣe treat ibà níjẹta ni wọ́n fọ́ lè kọ́ fami sóhun lára, ó lè kíní kan, á máa ní àwọn àìsàn yẹn léraléra, á dẹ̀ máa rẹ̀ ṣàmì tí ń sìn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní rẹ̀ ẹ̀pọ̀ òfin lọ́wọ́ ní pé à ẹ wo dókítà, test mi o, ó kò máa ń rẹ̀ mí gbogbo ìgbà ni o. Wọ́n á rí pé ó ní kíní yẹn.
Hepatitis
Tó bá kúrò stage báyẹn, tó bá bọ́ sí stage míì, òun náà ni pé inú ẹlòmíì á bẹ̀rẹ̀ sí ní máa ga, ẹ̀dọ̀ yẹn ti ń wú nìyẹn. Ẹlòmíì wà tó yẹ pé á kàn máa ní àwọn bíi egbò kéékèèké lára. Àwọn náà tó pé ṣe ó ní pé àwọn kan nígbò lára ni ó tán ṣé àmì tí ó sì, because ohun tí ẹ̀dọ̀ tó ń defend lára ó ti weak, kò defend ẹ̀ mọ́. Ṣé àmì tí yé sìn, ó wà fẹ́tẹ̀ jẹ́ ẹlòmíì, ẹlòmíì á look pale, ẹlòmíì àti pé bóyá pé bí kókò ṣe báyìí, kó yìí kọ́ lẹ́ẹ̀kan náà, kó collapse lẹ́ẹ̀kan náà. Ṣé àmì tí yé sìn, gbogbo àwọn àmì báyìí ní hepatitis B máa ń mú wá. So gbogbo ẹni tó ti ń ríru eléyìí, kó gbìyànjú kó yọjú sọ̀wọ́n ní mímọ̀. Yẹ rí àlàáfíà òun lògùn ọrọ̀. Tí èèyàn bá wà nílé tó bá ní pé nǹkan ń ṣe òun, ẹnìkan ló ń ṣe òun, ẹnìkan ló ń ṣe òun, lóòótọ́ náà àwọn èèyàn ń ṣèyàn bọ́, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni àfi ṣe àfọwọ́fà pẹ̀lú. Ẹ̀yìn tí wọ́n tó wá sọ́fọ̀ yẹn wá náà ni pé ká ṣọ́ra ní láti máa ìbálòpọ̀ láì protect ara, òun náà lè fà á. Wọ́n ti yé ń sìn, ìbálò láì protect ara ó lè fà á. So kí ní ká kó múra kó protect ara ẹ̀, nítorí pé kí ni àwọn àìsàn tó bá ṣẹlẹ̀ nígbà míì, apá owó lè má kà á ti ń sìn. So wọ́n tó bá ní kùdìẹ̀kudiẹ ní ara débi pé o ti ń rí àmì kan tí ò tẹ́ ẹ lọ́rùn, o lè pe nọ́mbà wa o, ká fún wa ní ìmọ̀ràn, because sọ pé àwọn ewé tẹ̀ ń wò yìí, ewé oríṣiríṣi ló wà nínú ilé ẹlòmíì tí ò mọ̀. Àìmọ̀ tó ti pè wá ta nígbà tó ń ṣe ẹ̀yìn, ewé báyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ni kò lò. Ṣé o ní ẹwọ́ ewé almond tree, ìyẹn ewé tó ń pè ní fruit.
Almond.
Almond.
Ṣé ń gbìn lùi náà ni?
Ó ń gbìn, ó ń gbìn, ó máa ń gbìn. Sẹ́rí ewé yẹn, tí ẹ̀ bá jẹ́ tó lè máa sè é, kó máa fi máa wẹ̀, ó dáa púpọ̀.
Kì í ṣe.
Ohun tí ó máa ń ṣe ni wípé kò ní jẹ́ kéèyàn ní àwọn àárẹ̀. Àwọn àárẹ̀ kan wà tó yẹ pé nítorí pé inú ihò tí ó wà lára wa yìí kò open tán, kò fọ́ jáde ní bọ́tẹ́ bá fi ewé yẹn wẹ̀, àwọn ihò ara tí à ń sọ yẹn, òun máa ń débẹ̀, ó dẹ̀ máa jẹ́ kó free débi pé àìsàn á jáde lára. Ẹlòmíín wà tó yẹ pé àìsàn tó ń ṣe taba àná oògùn oríṣiríṣi ta ṣe ń bí tó yẹ pé irú àwọn oògùn mìíràn tó yẹ pé èèyàn nílò sẹ́nu, tó bá ní kí èèyàn fi fọ orí lásán. A ní oògùn tó pé èèyàn fi fọ ìdodo lásán.
Bẹ́ẹ̀ni, torí wá ń fọ́ yàn lójú méjèèjì, àwọn ewé kan wà tó bá bá fi fọ orí, àlàáfíà ó sì dé.
Ó máa fi fọ orí nìkan ni. Ṣé àmì tí ń sìn? Àlàáfíà sì dé. A ní àwọn ewé oríṣiríṣi tó yẹ pé kọ́ ní kéèyàn a máa fi ń fọ ẹsẹ̀ òsì ni. Tí obìnrin bá fẹ́ bá ń rọbí, àwọn àṣírí tó pé àlè sọ pé afọ́nwọ̀n èèyàn náà tún nìyẹn, ṣùgbọ́n kò jẹ́ pé ẹni tí ò mọ̀ ń pa ò lè ṣe yẹn. Tí obìnrin bá ń rọbí tó yẹ pé ah, bóyá ń rọbí yẹn, wọn á ní ó nira fún, ó ń ṣe kíní kan fún, kò lè ṣe kíní kan. A ní ewé kan tó pè ní pé ewé abíwẹ́rẹ́. A ní ewé tó pè ní ewé sòbùdíwò. Ṣé rí ewé abíwẹ́rẹ́ àti ewé sòbùdíwò, ẹ wọ́n máa lọ méjèèjì papọ̀ pẹ̀lú atare méje. Wọ́n á lọ pẹ̀lú atare méje, wọ́n á mú ìgbẹ́ àgùntàn, wọ́n á lọ pẹ̀lú ẹ̀, wọ́n wá pò mọ́ ọṣẹ, wọ́n á ní kó bẹ̀rẹ̀ fọ ẹsẹ̀ òsì. Tó bá fi fọ ẹsẹ̀ òsì, wẹ́rẹ́ ló máa bímọ yẹn.
Á bímọ yẹn wẹ́rẹ́.
Tètè ẹsẹ̀ ẹ rí i pé àwọn nǹkan tó yẹ pé tí ẹ mọ̀ kò sí náà nípa máa sọ, ṣùgbọ́n tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ńgbà míì, àwọn èèyàn fẹ́ jàǹfààní wa, wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Ẹ ká lọ kọ́ kalẹ̀, ẹ ká lọ kọ́ kalẹ̀ o. Ewé abíwẹ́rẹ́, ewé sòbòdìwò, Wọ́n á méjì ẹ̀, wọ́n á ṣe papọ̀, wọ́n á wá mú ìgbẹ́ Àgùntàn, ìgbẹ́ àgùntàn ni o.
àgùntàn.
Wọ́n á ṣe, á gún mọ́ pẹ̀lú ọṣẹ, wọ́n á fi fọ ẹsẹ̀ Pẹ̀lú ọṣẹ dúdú, ọṣẹ dúdú ni o.
Pẹ̀lú ọṣẹ dúdú.
Wọ́n á fi fọ ẹsẹ̀ òsì fẹ́ tó aláboyún tó mọ ẹsẹ̀ òsì nìkan kọ́ fi fọ láti orúnkún délẹ̀. Tó bá forúkún ẹ̀ kúnlẹ̀, ó fi kejì dìde ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So Ọlọ́run ó gbàdúrà wa. Ẹ jẹ́ kí ká padà sí ewé ìbílẹ̀. Àwọn àṣírí tún wà yàtọ̀ sí àwọn ẹrú àgbọn tó mú dání, àǹfààní wà lórí ẹ̀. Omi àgbọn, wọ́n máa ń lò ó fún ẹni tó yẹ pé àwọn èèyàn ò nífẹ̀ẹ́. So irú àwọn yẹn, àwọn kan náà ń béèrè pé ká sọ Ògùn ìfẹ́ràn, nítorí tí ẹ̀ máa láyé táyé bá ti fẹ́ràn ẹ̀, tó bá ń ṣe, ó ti parí nìyẹn.
Ògùn ìfẹ́ràn.
Wọ́n á bá náà, wọ́n á bá ṣe. Obìnrin mi wà tó pé ó ń wá ibi tó wá jókòó sí, but wọn ò nífẹ̀ẹ́ ni. Ó ti ń sìn. Yàtọ̀ sí pé kò tí obìnrin mi ò tún wá níwà náà o, but obìnrin mi wà, ó níwà, ó ní ọ̀yàyà, ó mọ nǹkan ṣe, ó lè support ọkọ oníṣẹ́ lọ́wọ́, but wọn ò ní fẹ́. But èdè táyé fi síta yìí, ká fi síta, omi àgbọn ni pẹ̀lú ewé ọ̀mísìmísìn.
Ewé àgbọn, omi àgbọn àti ewé ọ̀mísìmísìn.
Omi àgbọn. Ewé ọ̀mísìmísìn.
Àkíkà.
Pẹ̀lú perfume tó bá wùyàn. Ṣé rí omi àgbọn yẹn, ibẹ̀ ni mo sọ pé ó ní àwọn àṣírí kan. Wọ́n á ní pé kí obìnrin yẹn ó fi omi àgbọn yẹn kó fi tábà. Ṣé ti yé ń sìn? Tó bá ti fi omi yẹn tábà, á wá fi gbo ewé ọ̀mísìmísìn. Á wá mix ẹ̀.
Ìtàbà rẹ̀ ń kò ní jẹ́ kómi yẹn ó waste.
Kò jẹ́ kó waste.
Yóò tẹ̀ nǹkan kan sálẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àtẹ̀ sálẹ̀, àwa gba omi sẹ́ ẹ, àtẹ̀ kiri ẹ̀ síbẹ̀.
Bí bóòlù.
Tó bá lò bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ayé á nífẹ̀ẹ́.
Tó bá ti wá fi omi tó fi tábà yẹn gbo ewé ọ̀mísìmísìn ńkọ́?
Ẹ á fi perfume yẹn, á fi mix ẹ̀ pọ̀, á wà dá sí perfume yẹn, á máa fi para. Títí ẹsẹ̀ àfi ọkùnrin tí ò bá tó dábẹ́ obìnrin jáde ni ò ní nífẹ̀ẹ́. Ṣé àmì tí ń sìn? So a yọ̀ǹda yẹn fáwọn èèyàn láti máa ṣe. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àdúrà wọ́n gbà ọ́.
Ẹ lóore, ẹ mọ̀ sí lò. Ah, ó lágbára. Àwọn egbòogi yín táwọn èèyàn máa fẹ́ràn láti rà wọn, ẹ bá wa tún sáré ṣàlàyé, sọ bíi méjì mẹ́ta kan nínú ẹ̀.
Ẹ ṣeun. Ẹ rí àwọn oògùn wa, ó ti wà káàkiri, àwọn ẹ̀dẹ̀ ti mọ̀ ọ́ gba. Àwọn èèyàn tí wọ́n ń wá dé pé wọ́n fẹ́ rà dé pé àti meet up demand ńgbà míì, káwọn èèyàn wa máa bínú. Ẹlòmíì àti pé a ti pè tipẹ́, oògùn yóò ti jáde, à ń tètè ń ṣe ní kíákíá kíákíá tó pé ó ti jáde káàkiri. Nínú àwọn oògùn wa ní Lego herbal mixture, èyí tó ń tà lọ́wọ́ lọ́wọ́ báyìí. Lego herbal mixture yìí, blood purifier ni. Púpọ̀ tó máa ń sábà fa stroke, mo ti sọ rí pé nǹkan méjì náà ni. Àkọ́kọ́ òun ni blockages of the veins.
Àwọn iṣan.
Àwọn iṣan tó bá dí, kí ló dé máa ń di?
Tẹ́jẹ̀ ò ráyè ṣàn.
Tí ẹ̀jẹ̀ ò ráyè ṣàn. Kí ló máa ń di? Ọ̀rá máa ń di, ẹ̀jẹ̀ dúdú rẹ̀ máa ń di. Tó bá ti wá dí, tó bá ti lè lọ síbi ọpọlọ, tó bá ti lè block yẹn, tó ti sí message ní ara ẹni bí akọ̀rẹ́ pé nǹkan ṣubú lẹ́ẹ̀kan náà ni. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé kí àwọn veins tó wà nínú ọpọlọ kó burst. Tó bá ti lè burst báyìí, another stroke náà nìyẹn, méjì náà nìyẹn. Kí ló wá ń fà á ní tàkọ́kọ́? Kí ni ọ̀nà àbáyọ lórí tàkọ́kọ́? Òun náà ní ká máa lo Lego herbal mixture. Àwọn ẹ̀jẹ̀ dúdú, cholesterol ni o, tó lè block nínú iṣan, òun máa yọ, kò ní jẹ́ kí irun kan bẹ́ẹ̀ ó ṣèyàn. Èèyàn á dẹ̀ make sure pé oògùn blood pressure wọn á máa lò. Dẹ̀ yàtọ̀ sí yẹn, a ní Oskonto capsule, a tún ṣe olómi ẹ̀ náà, Oskonto mixture. Àwọn méjì yìí, ó máa ń ṣiṣẹ́ fún èérí inú fún àwọn obìnrin tí ó pé wọn ò ṣe nǹkan àlejò mọ́, tàbí tó ń ti dàgbà, tó ń èyí tí ò ti dàgbà, tó ń ṣe nǹkan àlejò, tí nǹkan àlejò yẹn ò jáde bọ̀rọ̀. Ó dáa fún ọkùnrin fún ẹ̀yìn dídùn tó ti yé, àbí kí inú máa kún. Oskonto capsule àwa la ṣe. A ṣe àgbo òpómúléró, ta ní pé òun gangan ni àgbo àwọn bàbá wa nílùú Ìbàrìbá. Tó tí Ìbàrìbá bá pé 100 ọdún, á fẹ́ aya tuntun. Àgbo òpómúléró dáa fún ẹni tó yẹ kó kò lè ṣe déédéé lọ́dọ̀ aya ẹ̀. A ṣe organic organ, èyí tó pé ó ń tà fúnra rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún hepatitis B àbí anything tó wá jẹ mọ́ liver problem àbí heart problem àbí kidney problem, organs ara ló ṣiṣẹ́ fún. A ṣe aládò therapy fún hypertension. Tí ẹ bá ní blood pressure tó bá high, ó máa lo aládò therapy. Tó bá ti ń lò, kó máa check BP ẹ̀. Tó bá ti check BP, ó máa normal. Tó bá dẹ̀ ti normal báyìí, ó ti parí ẹ̀, kó tọ́jú ọmọ àwà bẹ́ẹ̀ náà ni. Oògùn ìbílẹ̀ ni tá a fi egbò kan ṣe, tó yẹ pé egbò tó yẹ pé àwa fúnra là ń gbin egbò yẹn, tá a fi ṣe aládò therapy. Yàtọ̀ sí yẹn, a ní Holy Root Vision Powder.
Tá a pè ní, táwọn bàbá máa ń sọ pé eléyìí o, ojú ẹ̀dọ̀ kì í fọ́ ni. Ẹ rí i pé ojú ẹ̀dọ̀ kì í fọ́ ní lédì. Téèyàn bá lo organic Holy Root Vision powder, ojú òǹtọ̀ kò ní fọ́. Ẹ̀kejì, téèyàn bá ní àìsàn ojú, ojú ó ń wa mi ni, ojú ó ń wa pin ni, ojú ń gúnyàn ni, ó da púpọ̀ fún Holy Root Vision powder. Àwa náà la ṣe. A tún ní àwọn oògùn tá a ṣe tá a pè ní abioticin, tó máa ń ṣiṣẹ́ fún infection, ó dá púpọ̀ fún. A ṣe aladosin fún prostate, tí prostate bá ti bẹ̀rẹ̀ sí ní wú. Ẹ wo irú yẹn náà, ẹlòmíràn ti pé á ní pé ìtọ̀ ò jáde, ẹlòmíràn á ní pé ìtọ̀ yẹn ń jáde jù. Gbogbo eléyìí, àwọn àìsàn àgbàlagbà ní tí a ti lé ní 40 years, ó lè ní prostate. So kéèyàn ò múra fún, kó prevent ẹ̀, nítorí pé gbogbo tí a ti mọ̀ pé dandan òun ni ikú, dandan ni àìsàn àgbà. Méjèèjì, ìkan ò ṣe é prevent, ìkan ṣe é prevent. Ikú ò ṣe é prevent, but àìsàn àgbà, gbogbo pátápátá la ń gbàdúrà ká dàgbà. Bóyá rẹ̀ dàgbà, kò sọ́gbọ́n, yóò máa rí kan
Àwọn àìsàn yẹn máa máa yọjú.
Àbí kéèyàn prevent ẹ̀. A ṣe aladosin, a ṣe sàgbàdéwé, a ṣe òpómúléró powder, a ṣe pillar powder fún ọkùnrin tí ò lè ṣe dáadáa. Ṣe rí àwọn obìnrin wa, wọn ò fẹ́ kéèyàn má ṣe dáadáa. Tí obìnrin bá tó bá yẹ pé ó sọ̀rọ̀ pé ọkọ mi mo kọ̀ ọ́ lẹ̀ nítorí pé kò ṣe dáadáa ni, ó lè ní àròjàre o. So ẹ má gbé oúnjẹ alẹ́ yín fún ológbò jẹ o. Kò tọ́ kí ọkùnrin ó má wà ní akọ ní gbogbo ìgbà.
Oúnjẹ tó tọ́ sọ́mọ mọ̀gbẹ́ fa jájẹ.
Bẹ́ẹ̀ni.
Kán wá rí bàbá aládò.
Ẹ jẹ́ ká múra sára o. Àwọn oògùn wa pọ̀ lóṣìṣẹ́ tá a ti ṣe. Kó tó bá ti ń ṣe ìwọ ní ara, ní kùdìẹ̀kudiẹ ní ara, ẹ pè nọ́mbà wa 08028121088 tàbí 07031002744. A ní àwọn tó ń bá wa ta oògùn wa nílùú London, a ní àwọn tó ń bá wa ta oògùn wa ní UK. Tó bá lọ sọ́dọ̀ Alpha and Omega, ẹni ẹ fẹ́ ra oògùn Bàbá Aládò ní Dusty Market, ẹ rí oògùn wa lọ́dọ̀ wọn. Ẹ lọ sí Manchester lọ́dọ̀ Mr. Ọ̀rẹ́kọ̀yà, ẹ rí oògùn wàrà ńbẹ̀. Ẹ tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ lọ sí Indianapolis, ẹ ra oògùn wàrà ńbẹ̀ lọ́dọ̀ Ìyá Oskonto.
Lọ́dọ̀
Àyìn tẹ́ tó wà ní New York, ẹ lọ sọ́dọ̀ Chief Soneye, ẹ ra oògùn wàrà ńbẹ̀. Ẹ lọ síbẹ̀ láti kó olé ọ̀pọ̀ yanturu. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ lọ sọ́dọ̀ Westworld Migration Services, àwọn náà market oògùn wa ní Canada, ẹ ra oògùn wàrà ńbẹ̀. Ẹ pe nọ́mbà wa ká fúnra ní ìmọ̀ràn àti àlàyé. Ẹ rí aṣọ nípa àwọn ọmọ tó yẹ pé wọ́n ní autism, tó yẹ pé brain wọn ò pé dáadáa, tí ẹ má tètè gbéra lórí ẹ̀, tí ẹ má tètè múra lórí ẹ̀ kó tó di pé àwọn ọmọ yẹn dàgbà, a ní oògùn tó dájú lórí ẹ̀.
Ní iléeṣẹ́ bàbá aládò.
Wàlá ìtàlá ẹ̀sùn bìlà, àti ní oògùn tó dájú lórí autism. Tọmọ Yorùbá ti dàgbà púpọ̀, brain yẹn á bẹ̀rẹ̀ sí máa jí padà.
Àwọn ìsọyè.
Bẹ́ẹ̀ ni, brain ó máa jí padà, because ẹ lọ wo n tí àwọn òyìnbó padà sọ di pàápàá àbí nǹkan gidi ń sìn, ó ti ṣe láti ayé ìwáṣẹ̀ náà. Bọ̀ nísìnyí, àwọn àdẹ̀sọ lè àdẹ̀sọ eléyìí, ọmọ ẹ̀ autism, tọ̀wọ́n ọ̀dà autism àti wá bí wọ́n bọ̀ wọ́n lẹ́rù, wọ́n bẹ̀ wọ́n lẹ́rù. Ẹ lọ àwọn ajé ọpọlọ tó wá lọ ọpọlọ ọmọ ẹ máa jí tàdé ṣe táwọn ẹ ti dúpẹ́ lórí ẹ̀. Ẹ ti jẹ́ kó wá, ẹ kó dàgbà jù kẹ́ ẹ tó gbé wá ni. Títí yé sìn a ṣe oògùn tó ṣiṣẹ́ fún jẹjẹrẹ tó ń prevent ẹ̀. Èyí ni mo sọ nípa omi inú pákí. So pẹ̀lú gbọ́dọ̀ lọ́ba àníṣàrẹ̀ tí ò gbógun wọn, a dúró nílé iṣẹ́ wa, à ń ṣe research ní ojoojúmọ́. Pẹ̀lú gbọ́dọ̀ lọ́ba, ẹ̀yin tí ẹ̀ ń lo oògùn wa àti àwọn tí ò tí ì lò, a ò ní ṣe àárẹ̀ tí ò gbógun.
Àmì Ọlọ́run, a ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá aládò gbọ́dà ṣègùn ìlú Bàrìbá.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀.
Ẹ ṣé o, àdúrà ọgbà Ọlọ́run bá máa ṣọ́ yín o.
Àmín o.
Ẹ lè kí àwọn ọ̀tá o.
Àmín o.
Wọ́n ní apá ọmọdé kan ò ní ká igi ose o. Ẹ lè ké o.
Àmín.
Gbogbo báyìí lọ́wọ́ máa ń yọ orí o. Ẹ lè ké o.
Àmín.
Àwọn àgbàlagbà wọ́n ní pé pẹ̀lú ẹ borí.
Àmín.
Nítorí pé àwọn àwọn àlè gbọ́dọ̀ sọ lórí screen kó àyìn pé kí ni ìṣòro pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run gba gbogbo ọ̀dọ́ pé gbogbo ẹ̀ máa gbé gbà, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn.
Àmín, àmín.
Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló fi ń nà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ borí wọn o.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Lọ́la àwọn tó láyé.
Àmín.
Ẹ ṣé o.
Ẹ ṣeun púpọ̀, bàbá aládò. Ẹ ṣeun tẹ́ ẹ̀já wa nítàn mọ́. Ẹ ń bá mu wo ìkànnì Yorùbá Gidi TV, ẹ rí i pé ó ti pẹ́ sí a ti ń gbé bàbá aládò wá sórí ètò. Kí nìdí ni wípé aráyé ò fi ẹ ọ̀hún mẹ́sùn wọn wá wípé wọ́n ṣe tí ò dáa, wọn ò sì lu àwọn èèyàn ní jìbìtì.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ò bójú wa jẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run ní bàá jẹ́.
Àmín, àmín, àmín.
Òdodo náà jókòó tì. Pẹ̀lú ìgbà tí a ti ń ṣe òdodo, Òdòdó àgbélékè tó bá padà yá, owó á dé ńjọ́ kan. Ṣé ti yẹn sìn bí ó tí ì délé ni, tó bá yá, owó á padà dé. So ìyẹn la jókòó dé. Ọlọ́gbọ́n tó ń tọ́ tá à ń tọ́jú, Ọlọ́run á bá fún yín lálàáfíà o. Àwọn tí wọ́n tẹ̀ ti lọ tó pé wọ́n ti ní àlàáfíà, ó ti ń dúpẹ́ ẹ, aburú tó lọ ò ní padà wá mọ́ o.
Àmín.
Àwọn tó lè record wa náà pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, ẹ ní ṣiṣẹ́ o.
Àmín.
Ẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní bá yín o.
Àmín o.
Pẹ̀lú máa rí lógo Olúwa. Ẹ ṣé o.
Àmín, ẹ ṣeun. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ máa share fídíò yìí kórin jìnnà. Ire o.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.